Kò sẹ́ni tó kórìíra Tinubu o, òun ni kò yẹra ẹ̀ wò. Ọ̀rọ̀ tó kẹ́nu àwọn tí wọ́n ń tẹ̀lé Aṣíwájú Bọ́lá Tinubu ni pé Yorùbá kò fẹ́ràn ọkùnrin Jagaban yìí. Bí wọ́n bá máa wí, Yorùbá lọ́tàá Yorùbá, Yorùbá kò fẹ́ kí Tinubu dàárẹ̀, bẹ́ẹ̀ ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmí-ín àtàwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn yìí ò bíra wọn léèrè pé ṣé Tinubu fúnra ẹ̀ fẹ́ràn Yorùbá ṣá, tàbí káwa náà béèrè pé ṣé Tinubu kẹ́yà Yorùbá sí kinní kan ṣá, ṣẹ́mi àwọn ọmọ Yorùbá jẹ́ nǹkan kan lójú òun náà bí? Kì í ṣòní, kì í ṣàná tó jẹ́ tí nǹkan aburú kan bá ti ṣẹlẹ̀ sí Yorùbá, ọkùnrin yìí yóò yọjú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan ni, yóò ṣe bí ẹni póun kò mọ̀ tàbí póun kò gbọ́ pé kinní kan ń ṣẹlẹ̀ sí Yorùbá, yóò sì máa bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá jẹ́lẹ̀ Haúsá lọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀, eré lẹ́lẹ́ ni ó sá lọ síbẹ̀ tí ó fún wọn lówó, tí ó lọ́ọ́ bá wọn gómìnà ọbẹ̀ lálejò, tí ó lóun wàá bá wọn kẹ́dùn, ara òun bù máṣọ. Ó ṣojú mi kòró ti dúró títí látọjọ́ tí wàhálà àwọn ajínigbé ti tún bẹ̀rẹ̀ padà ńlẹ̀ Yorùbá, pàápàá látọjọ́ tọ́rọ̀ àwọn ajínigbé lọ́nà Ìbàdàn sẹ́kọ̀ọ́ ti ṣẹlẹ̀. Gbogbo ìlú pátá ló ń pariwo. Ọ̀rọ̀ náà sì jẹ́ nǹkan ìbànújẹ́ fọ́pọ̀lọpọ̀ èèyàn. Àwọn Fúlàní ajínigbé ti gbọ̀nà oko, wọ́n gbọ̀nà odò lọ́wọ́ àwọn èèyàn, wọ́n ń jáwọn èèyàn wa gbé gbowó, wọ́n sì ń pa àwọn míì tí ò bá rówó san. Odidi igbákejì ọ̀gá àgbà yunifásitì Ìbàdàn wà nínú àwọn tí wọ́n jí gbé, àtàwọn ọmọléèwé àtàwọn oníṣòwò tó ń bá kátàkárà tiwọn lọ. Ọ̀rọ̀ náà mú ìnira, ìbẹ̀rù àtàìbalẹ̀ ọkàn bá gbogbo ilẹ̀ Yorùbá pátá, nítorí ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn yìí lọ́nà tó ṣe pàtàkì jùlọ ní gbogbo àgbègbè náà àti ní Nàìjíríà pàápàá. Ọ̀rọ̀ náà sì kan gbogbo ọmọ Yorùbá pátápátá. Ṣùgbọ́n Tinubu pẹ̀lú àwọn tí wọ́n ń polówó ẹ̀ sínú bébà, sínú rédíò àti lórí ẹ̀rọ ayélujára kò ṣe bí ẹni pé wọ́n wà nílùú. Kàmpéènì tó ń ṣe ló ń bá kiri, òun náà sì làwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń tẹ̀lé. Bó ṣe jóun ní bàbá, tó jóun ló kàn, tó jóun ló lè ṣe. Ariwo aláìnílàákàyè tí wọ́n ń pa kiri nìyẹn o. Béèyàn bá múra láti ṣolórí ìlú tàbí láti jáṣáájú àwọn èèyàn, ìdùnnú wọn ni yóò máa wà. Nígbàkigbà tóhunkóhun bá sì ṣẹlẹ̀ tó jẹ́ nǹkan ìbànújẹ́, tóun gbọ́dọ̀ jẹ́ kí wọ́n róhun láàrin wọn. Bájàlú bá bàlù, olórí abẹ́ni tó ń làkàkà láti dolórí ìlú ó sáré sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ láti rẹ̀ wọ́n lẹ́kún. Tó bá sì jẹ́ èyí tó yẹ kó bá wọn péjọba láti tètè wàá ràn wọ́n lọ́wọ́, tóun yóò ṣe bẹ́ẹ̀, àwọn aráàlú yóò sì rí gbogbo ohun tó ṣe. Èyí ní í jẹ́ pé olórí tàbáṣíwájú kan fìfẹ́ hàn sáwọn èèyàn rẹ̀. Ìfẹ́ tó bá sì fi hàn sáwọn èèyàn yìí làwọn náà ó dá padà fún un. Bí Tinubu bá fẹ́ kí Yorùbá fẹ́ràn òun, òun náà ó ṣe dáadáa fúnlẹ̀ Yorùbá, gbogbo ayé yóò sì rí i. Tó bá ṣe dáadáa fún Yorùbá, òun náà ó rí ìfẹ́ táwọn èèyàn ò ní sí i. Bẹ́ẹ̀ ni kì í ṣe pòun ni ó béèrè lọ́wọ́ wọn. Ọ̀tọ̀ ni kí wọ́n léèyàn láwọ́ kó máa fẹ́ ní kọ̀ọ̀kan tó bá dé sàkání ẹ̀ lówó, káwọn yẹn sì torí pé ó ń fún wọn lówó ní kọ̀rọ̀, kí wọ́n fẹ́ẹ́ torí ẹ̀ kú sí i lọ́rùn, kí wọ́n fẹ́ẹ́ torí ẹ̀ máa purọ́ fún gbogbo ìlú pé èèyàn dáadáa ni. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni kéèyàn ṣoore tí ó kárí gbogbo ìlú, tí gbogbo ayé ó sì rí i pé ìlú ni tòun ṣoore fún, kì í ṣàwọn tí wọn yóò sọ ọ́ dòrìṣà àkúnlẹ̀bọ nítorí pé ó kọ́lé fún wọn tàbí tó ra mọ́tò fún wọn. Bí Tinubu ti lówó tó, tó sì lágbára òṣèlú tó, tó bá ná an fún wọn nílẹ̀ Yorùbá tọ́rọ̀ ajé wọn dára, tó so gbogbo ọmọ Yorùbá papọ̀, kì í ṣòun ni yóò ní kí wọ́n fẹ́ràn òun. Gbogbo ìlú ni yóò fẹ́ràn ẹ̀ nítorí ohun tó ṣe fún wọn. Wọ́n ń jíìyàn gbé lọ́nà Ìbàdàn sẹ́kọ̀ọ́, kò sọ̀rọ̀, wọ́n pààyàn lọ́wọ́, kò wí kinní kan, wọ́n ń kó wọn lẹ́rú lókè-ògùn, ó ṣe bíi ẹni pé òun ò gbọ́. Àwọn òpònú kan sì jókòó síbì kan, wọ́n ní Yorùbá ò fẹ́ràn ẹ̀, ṣóun náà fẹ́ràn Yorùbá ni? Bẹ́ẹ̀ bá sì wí, wọ́n ló fi ń tàwọn Haúsá jẹ ni, pé tó bá wọlé, ó mọ ohun tó lè ṣe fún Yorùbá. Irú ìrònú òdì wo nìyẹn? Ṣebí bí wọ́n ti wí lásìkò Ọbànjọ́ ní 1999 rèé tí wọ́n ló ń tàwọn Haúsá Fúlàní ni, tó bá dépò àá ṣe Yorùbá lóore. Títí ọdún 8 Ọbànjọ́, oore wo wàá ní Yorùbá lè tọ́ka sí pọ́bànjọ́ ṣàwọn o? Ṣebí kàkà bẹ́ẹ̀, ó sọ̀rọ̀ ẹ̀ di bàbá Nàìjíríà, èyí tó sì ṣe láti túbọ̀ fa Yorùbá sẹ́yìn ní í jóun. Ẹnu ẹ̀ náà la wà títí dòní. Ta ló wáá sọ pé tí Tinubu ò ní burú jù bẹ́ẹ̀ lọ? Ẹni tí ò bá lè gbèjà àwọn èèyàn ẹ̀ ní gbangba, tí ó lè ràn wọ́n lọ́wọ́ nígbà ìṣòro.
Ìyẹn ò fẹ́ràn àwọn ẹ̀yà náà ni, kì í ṣe Yorùbá ni ò fẹ́ràn Tinubu o. Ẹ̀yin alátẹnujẹ ọmọ tìfun lọ́rùn tó yí i ká ní kẹ́ ẹ sọ fún un kóun náà yẹra ẹ̀ wò. Báṣáájú kan bá fẹ́ràn Yorùbá, Yorùbá ò fẹ́ràn tọ̀hún dandan ni. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.